Ṣe àwọn àfáà náà ń ṣe. Ṣẹ́ni pẹ́ni tó tóbi làwọn àfáà, àwọn àfáà àwọn ìṣẹ́ ní tá a gbọ́dọ̀ rí fín torí ipò tọ́lọ́run gbé wọn sí. Ọlọ́run balẹ̀ kí ọlánú àyà mi nínú Súrátù Fátír àyà 28. Ọlọ́run ní innama yakhsha Allaha min ibadihi al-ulama, innama yakhsha Allaha min ibadihi al-ulama. Ọlọ́run ní nínú gbogbo àwọn ẹrúsìn mi Ọlọ́run, àwọn tí wọ́n máa ń sìn mí, àwọn olùgbàgbọ́ òdodo tí ń bẹ láyé, àwọn tí wọ́n ní tẹ́ndẹ́ǹsì kí wọ́n páyé mi Ọlọ́run jù, kí wọ́n mọ̀ mí lọ́lọ́run, kán dúró tì mí, àwọn àfáà. Ẹ wo àpọ́nlé yẹn, àpọ́nlé wo ló tó bẹ́ẹ̀? Àfáà tóbi nínú ayé wọn, ìwọ̀n iṣẹ́ ni tó kéré. Láàfin gbọ́dọ̀ rí wọn fín, láàfin gbọ́dọ̀ sọ ìbàjẹ́ wọn, a gbọ́dọ̀ ṣẹ́nu ṣùtì sí wọn, a gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀. Níbòmíì nínú Suratul Mujadila àyà 11, Ọlọ́run ní yarfa'illahu alladhina amanu minkum walladhina utul ilma darajat. Ọba àlekè ọlá ní gbogbo ẹ̀yin tẹ́ ẹjọ́ olùgbàgbọ́ òdodo, ibi ìlọ́lọ́run ti kó àwọn olùgbàgbọ́ òdodo náà mọ́. Ṣẹ̀fẹ́ látẹ̀ǹkan Ọlọ́run ní àwọn àfáà nìkan ni, àwọn àfáà nìkan ni, àwọn àfáà nìkan ni nínú ayé eléyìí. Ẹ ò káwa tó kù kínú wa má bàa bàjẹ́ pé sáwà ṣe ayé wa ni Ọlọ́run wá pàwa náà mọ́. Ọlọ́run ní gbogbo mùsùlùmí tó kù pátá àtàwọn àfáà, gbogbo wọn ẹni gíga ni wọn. Kò sí ẹnìkan tó jẹ́ mùsùlùmí tí ìṣẹ́ ní gíga, tí ìṣẹ́ níwájú. Ọlọ́run wá ní gbogbo yín lẹ ga lóòótọ́ o, walladhina utul ilma darajat. Ṣùgbọ́n ṣe ẹ ráwọn tí wọ́n tún wá já àwọn àfáà nínú yín bẹ́ẹ̀ ti sọ pé ẹga tó yẹn náà, àparò tí wọ́n gorí ebè o. Ṣé bàbá wa ìmáàmù àgbà ní Ìkàrẹ́ sójọ kéwù tí bí ìbá ti jọmọ ẹjẹ́ ń gbọ́ o, sóṣì ń bá ń tẹ́ tọ̀ fún mi mú? Alhamdulillah.
Alhamdulillah.
Bàbá Basiru, ṣé ó ń bá ń tẹ́ tọ̀ fún mi bá ti bá fẹ́ ti sọ wa ìrìnjì náà? Ṣáwà papọ̀. Ayé eléyìí ó sọ pé gbogbo àwa olùgbàgbọ́ òdodo yányán, gbogbo àwa tá ń kírun, tá ń gbààwẹ̀, tá ń lọ Mọ́kà, tá ń yọ zàká, tá ń ṣe gbogbo ojúṣe wa sọ́lọ́run, tá ń ṣe wàhálà bá a ṣe fẹ́ wà àlùjánnà, gbogbo wa pátá, ọba àlekè ọlá sọ fún wa pé rárá o, ẹni ẹ̀yìn ò sínú wa o, gbogbo wa ẹni iwájú ni wa. Àwọn tí wọ́n yìí ṣẹni iwájú bíi tiwa làwọn tí àwọn ò kì í ṣolùgbàgbọ́ òdodo bíi tiwa. Gbogbo àwa tó kù ẹni iwájú ni wa, kò sẹ́ni ẹ̀yìn inú wa. Ẹ wá wo tọ́lọ́run wá wí. Ọlọ́run wá ní walladhina utul ilma darajat. Ọlọ́run wá ní nínú ẹ̀yẹ olùgbàgbọ́ òdodo, ṣe mọ̀ pé àwọn àfáà náà wà náà àwọn olùgbàgbọ́ òdodo? Ọlọ́run tó wá dá àwọn àfáà yọ sọ́tọ̀ kẹ́ lè mọ ipò tí ọba àlékè ọlá tò wọ́n sí. Ọlọ́run ní àwọn ń tí wọn o, Ọlọ́run tó gbé wọn sí ipò kan tó ga ju tàwa tó kù lọ. Gẹ́gẹ́ bí òwe Yorùbá tí mo wá lẹ́ẹ̀kan, wọ́n ní àparò kan ò ga jù kan lọ, àfi tó bá gorí ebè. Déédéé ni gbogbo àwa mùsùlùmí níwájú Ọlọ́run, ṣùgbọ́n àwọn àfáà ṣe kí ni ó wọ́n gorí ebè.
Hayyakumullah.
Ẹ o, bí o bá wò pé wọ́n ṣe lè gorí ebè, wọ́n náà gébè wo, gún ebè wò kó o mọ bébè ṣe rí. Ebè ò yí sí o, ebè ò yí sí o. Wọ́n á gbèpè tó bá ti gébè o, wọ́n á máa ṣépè fún ẹ tó bá ti gébè o, wọ́n máa máa sàsí ẹ tó bá ti gébè o. Níjọ́ tó bá ti gun ebè ni wọ́n ti máa wò bó ti lórí ọdún 5 bẹ́ẹ̀, ó kú kó o kú kẹ́lòmíì lè bọ́ bẹ́ẹ̀ o. Gbogbo òròkúrò tí wọ́n rò sí wọ̀nyẹn, wọ́n rò sáwọn bàbá tó jókòó yìí o. Gbogbo wọn ni wọ́n ti pa láìmọye ìgbà, wọn kú ni o. Ọ̀rọ̀ pé wọn pa wárí ò sí ń bẹ̀ o. Láwọn àtàrà jókòó yìí, àwọn pé èmi wọn pa mí ní rárá o, kú ni o. Àwọn kan pa wá mọ́jú lẹ́nìí táwọn mi sẹ́rẹ́ pé lágbájá ọmọ lágbájá, bíríbírí ní táyọ̀ ọkọ̀ yí, gbẹ̀ngbẹ̀ ní táyọ̀ ọkọ̀ mì, ọ̀rá làbí ń di búrẹ́dì, aago 12 lọmọ lẹ́sìn lè jáde. Kò sí gbogbo àyájọ́ tó torí ẹ̀ gbé sẹ́rẹ́ jáde lóru ká má bàa jí ńjọ́ kejì ni Ọlọ́run ló jí wa o.
Alhamdulillah.
Ẹ̀hẹ́n, ìtumọ̀ gorí ebè nìyẹn o. Wọn náà gorí ebè wo, ebè òyí sí o. Ó kàn ń wà ní kí n bà lọ́rọ̀ àwọn bàbá yìí tó fáyìn ní o, ojú wọn rí tó ebè. Ẹlòmíín inú wọn kò yẹ kó tí ìgbó tó yí o. Wọ́n gbó ni òun kọ́ ló gbó. Pẹ̀lú ògùn Ọlọ́run jẹ́ ṣe pẹ́.
Àmín.
Ntí.